لبيك اللهم لبيك.
Asalaamu aleykum warahmatulahi wabarakatuh. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wo Sunna TV, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àkórí kan lóṣù kan náà la máa ń ṣe. Lóṣù tá a wà yìí, àwọn àlùfáà wa yóò máa bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ hajj. Báwo la ṣe lè ṣiṣẹ́ hajj ní àṣepé? Kí ni òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tí ó kọ́ wa nípa ẹ̀? Báwo la ṣe kọ́ Kaaba? Kí làwọn òfin tó dìrọ̀ mọ́ iṣẹ́ hajj? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa wò lórí Sunna TV, ìmọ̀lẹ̀ Islam ní gbogbo àgbáńláyé. Ẹ má gbàgbé o, ẹ máa wò wá kẹ́ sì máa gbádùn wa.
لا شريك لك. لبيك الله.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم، من همزه ونفخه ونفثه. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Àdápadà oore, ìkẹ́, ìgẹ̀, àánú Ọlọ́run, oore àjẹǹjẹ tó látọ̀dọ̀ Ọlọ́run kó mọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé. A kí àwọn tí wọ́n pinlẹ̀ ojúléeṣẹ́ Sunna TV yìí, kí Ọlọ́run kó dúró tì wọ́n, kọ́lọ́run mọ́sáláyè bá wa san ní ẹ̀san rere, kọ́lọ́run jẹ́ kí àrísìkí wọn mọ gbòòrò sí i, kọ́lọ́run fi àlùbáríkà sínú àrísìkí wọn, kó sì bá wa fún wọn ní ẹ̀mí gígùn àti àlàáfíà, kó sì fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ rere ṣe. Bákan náà, a kí àwọn dòkítọ́rù wa Abdulrahim Shetu Thani, kí tí ó jẹ́ àwọn tó jẹ́ pé àwọn ni aṣojú ojúlé iṣẹ́ Sunna TV náà ń bí, kí Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́ lórí dáadáa, kọ́lọ́run bá wa san ní ẹ̀san rere tí ó pọ̀, ọlá ìjẹ́kànṣe Ọlọ́run. Lẹ́yìn náà, a kí gbogbo àwọn òṣìṣẹ́ inú ilé iṣẹ́ náà, kí Ọlọ́run kó dúró ti ẹnìkọ̀ọ̀kan wa. Àwa náà tí à ń gbọ́ wa tá a sì ń wò wá yìí, kí Ọlọ́run kí ó dúró ti ẹnìkọ̀ọ̀kan wa, kọ́lọ́run jẹ́ kí gbogbo ohun tá a bá ń wí àti tá à ń gbọ́, kọ́lọ́run jẹ́ ó ṣe wá ní àǹfààní níhìn ayé àti ní gbangba alkiyama. Èyí tí a fẹ́ bára wa sọ ní àkókò yìí, òun náà ni àwọn àsìkò kọ̀ọ̀kan yóò mọ dálé lórí ní tá a fẹ́ sọ. Àwọn àsìkò kọ̀ọ̀kan tí ń ṣẹlẹ̀ ń bẹ̀, òun náà ni n tó yẹ kí èèyàn fi mọ̀ pé ara wa sí àkíyèsí. Kí lásìkò tí à ń bẹ yìí? Òun náà ni àsìkò tí wọ́n ń pè ní mawsimul hajj. Àwọn àsìkò tó yá sí pé a máa ń ṣiṣẹ́ hajj ń bẹ̀, òun làsìkò tí a wà nú ẹ̀ yìí. Kí Ọlọ́run kó dákun, gbogbo àwa náà tí a ti lọ, kọ́lọ́run ṣe àlékún lílọ wa, kọ́lọ́run dákun kó jẹ́ kí a tún lè mọ́ lọ sí. Àwa tá a ti lọ, kọ́lọ́run jẹ́ kí lílọ wa kó rọrùn, kọ́lọ́run ṣe nírọ̀rùn fún wa, kó sì fún wa ní àwọn iṣẹ́ náà ṣe. Kọ́lọ́run dákun kó fún wa ní àwọn iṣẹ́ náà ṣe, kó sì jẹ́ iṣẹ́ tí yóò padà tẹ́wọ́ gbà níhìn ayé, kọ̀kọ́ sáré àti gbangba alkiyama, ọlá ìjẹ́kanṣe Ọlọ́run. Èyí tí a fẹ́ bára wa sọ ní àkókò yìí, òun náà ni èyí tí a ń pè ní alwuqufu bi Arafa. Alwuqufu bi Arafa, ìdúró ní Àràfá. Tí àwọn alálàájì bá lọ Mọ́kà, dídúró tí lílọ sí Àràfá, lọ dúró ń bẹ̀ àbí lọ wà ń bẹ̀ títí di láti àsìkò kan lọ di àsìkò kan, òun ni tí a fẹ́ bára wa sọ. Kí ni pàtàkì ẹ̀? Kí ni kókó ẹ̀? Àti pé ọlá wo ló ní? Àti pé kí ni ìdájọ́ ẹ̀ nínú ẹ̀sìn? Àwọn nǹkan tí a fẹ́ bára wa sọ nìyẹn. Èyí tí à ń pè ní ká lọ dúró ní Àràfá, ní tá ń pè bẹ́ẹ̀ gangan, òun náà ni hudurul hajji fi ardi Arafa fi yawmi tasi' min shahri dhil hijja. Òun náà ni kí ẹni tí ó dà níyàn àti lọ ṣe hajji kí ó lọ sí Àràfá. Àràfá yìí tó fẹ́ lọ yìí, yóò lọ ní ọjọ́ èyí tí à ń pè ní al-yawmu tasi', ọjọ́ kẹsàn-án, òun ni ó lọ. Alájì yóò kúrò ní ilé, yóò kúrò ní Mọ́kà, yóò lọ sí Mínà ní ọjọ́ kẹjọ, yóò wá wà ní Mínà ń bẹ̀. Tó bá wá di ọjọ́ kẹsàn-án, yóò wá lọ sí Àràfá. Kí èèyàn wá lọ sí Àràfá yẹn níjọ́ kẹsàn-án, ọjọ́ tí a ń lọ sí Mínà yẹn, òun náà ń pè ní yawmu tarwiya. Yawmu tarwiya, òun náà ní ọjọ́ tí a ń lọ sí Mínà. Tá a bá wá kúrò Mínà, á wá lọ sí Àràfá ní ọjọ́ kẹsàn-án, torí pé ọjọ́ 10 òun làwọn ọjọ́ náà èyí tó já sí pé ọjọ́ iṣẹ́ hajj ń bẹ nínú rẹ̀. Àwọn ọjọ́ 10 yìí sì ní Àwọn àfáà wọn ti sọ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní rẹ̀ fún wa, àwọn àǹfààní tó nípọ̀. Àwọn ọjọ́ 10 yìí, tá bá ti wọ premier ọjọ́ 10 yìí, ìyẹn tí a bá ti wọ ṣahari Dhul-Hijjah, ṣahari Dhul-Hijjah, oṣù kejìlá ti oṣù òkè, tá a bá ti wọ premier, ó dáa kíyàn máa ṣiṣẹ́ Ọlọ́run ń bẹ̀ tó pọ̀, kíyàn máa ṣiṣẹ́ olóore ń bẹ̀ tó pọ̀. Nínú àwọn iṣẹ́ olóore tó yá máa ṣe ń bẹ̀, ká máa ṣe àdúrà lọ́pọ̀lọpọ̀ ọgbà. Gbígbàdúrà ń bẹ lásìkò yẹn, torí pé kò síjọ́ kan tí ó bá jọ yẹn ní gbogbo ọjọ́ tá ń lò láyé, gẹ́gẹ́ bí tí Ànábì sallallahu alaihi wasallam jẹ́ oyé wa. Al-Qur'ani gan sì fẹsẹ̀ rinlẹ̀ ń pé o kò sí ọjọ́ kan tá ń lò láyé tó bá àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá tá a wí yìí, kò sì sí òru kan tá ń lò láyé tó bá òru Lailatul Qadr, torí pé àsìkò méjìlá ń lò láyé, à ń lo ọ̀sán, a sì ń lo òru. Àsìkò tí òru òun ní òru, òru náà là ń pè é. Àsìkò ọ̀sán wọ́n máa ń pè é lọ́jọ́, ó ti wọ́n máa ń pè é ní ọjọ́. Tọ̀ ṣàwárí ọ̀sán tá a wá ń lò yìí, Ọlọ́run ní wal fajr wa layalin ashir. Mo fi àkókò tá ń kí ìrun àsùbá, àsìkò tí ìrun àsùbá tó, Ọlọ́run ní mo fi ìrun àsùbá yìí o, mo fi ṣe kí ni, mo fi bóra. Wa layalin ashir, ẹ tẹ́tí yín kẹ́ ẹ gbọ́n tí mo ń wí. Wa layalin ashir, bákan náà mo fi àwọn ọjọ́ 10 èyí tó já sí pé òun ni ọjọ́ kìíní, ọjọ́ kejì nínú oṣù kejìlá oṣù òkè. Àwọn ọjọ́ 10 tí ń bẹ ń bẹ tó já sí pé nínú ọjọ́ 10 yẹn la ti ń ṣiṣẹ́ hajj, là ń ṣe àwọn iṣẹ́ tó pọ̀ jù nínú iṣẹ́ hajj, èyí tó lágbára jù nínú iṣẹ́ hajj nínú ẹ̀ la ti ń ṣe. Àwọn ọjọ́ 10 yìí tó já sí pé nínú ẹ̀ la ti ń ṣe àwọn àìmọye iṣẹ́ olóore. Àwọn ọjọ́ 10 yìí tó já sí pé nínú ẹ̀ la ti ń gba àwọn àwẹ̀ láti premier, láti ìbẹ̀rẹ̀ títí wá lọ di ọjọ́ kẹsàn-án, àwẹ̀ ni. Mo fi ọjọ́ yìí fi búra. Ọjọ́ 10 yìí tó já sí pé ó yẹ ká mọ ka Al-Qur'ani ń bẹ̀ lákàtókà, ká mọ ṣe tìláwà, ká mọ ṣe lẹ́kítì Al-Qur'an lákàtókà, mo fi búra o. Ọjọ́ 10 yìí tó já sí pé ó yẹ ká mọ fi ṣe sàárà, ká mọ fi ṣètọrẹ àánú, ká mọ láàánú ara wa, mo fi búra. Kò wá síjọ́ kan nínú àwọn ọjọ́ tí tá ń lò láyé tó bá ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí. Kò sì wá sí òru kan nínú àwọn òru tá ń lò láyé tó bá òru Laylatul Qadr. Bọ́lọ́run ṣe ṣètò ẹ̀ nìyẹn. Ọlọ́run ní wal-fajr wa layalin ashr. Àwọn ọjọ́ yìí Ọlọ́run fi búra. Àwọn ọjọ́ tọ́lọ́run fi búra yìí, ó jẹ́ ọjọ́ kan tó já sí pé àwọn iṣẹ́ olóore tó wà ń bẹ̀ ó pọ̀. Ọjọ́ náà gangan, ó bá dijọ́ kẹsàn-án, òun la máa ń ṣe, la máa ń lọ àràfá ń bẹ̀. Àràfá ta fẹ́ sọ́n pa rẹ̀ fún wa. Ó bá wá dijọ́ kejì ọjọ́ kẹsàn-án yìí tí í ṣe ọjọ́ kẹwàá, la ṣe kí ni o, la ṣe lápẹ̀rán lé àwa tá à ń bẹ́ ń lé lápẹ̀rán, òun níjọ́ léyá. In táwa ń pè ní alwuqufu bí Àràfà, lílọ sí Àràfá, ká sì dúró ní Àràfá ní ọjọ́ kẹsàn-án tí oṣù òkè. Òun náà ni in tá ń pè bẹ́ẹ̀ ni pé kí aláàjì tí ó dà ní aláàjì, ẹni tó dà ní àti ṣe hajj tó wà ní Mọ́kà, kó lọ sí Àràfá níjọ́ kẹsàn-án yìí. Tó bá wá débẹ̀, àsìkò tí ó tọ́ fún pé kó lọ, láti ìgbà tí a bá ti wọnú tóòrùn bá ti ràn, ó bá ti ràn láàárọ̀, ó ti tọ́ sí látàsìkò yẹn. Tóòrùn àárọ̀ ó bá ti ṣe kí ni o, tó bá ti yọ lásìkò tó yá sí pé àsìkò tí à ń yan náfìlà duha, lásìkò duha, yóò lọ sí Àràfá lásìkò yẹn.
Yóò wá dúró láràfá títí wá lọ dìgbà tóòrùn bá wọ̀. Ẹni tó já sí pé kò wá sí àyè fún láti lọ sí Àràfá, tó yẹ pé nǹkan kan tó ṣe kókó kan ló dé mọ́lẹ̀, in tó pàtàkì kan ni tó dá èèyàn dúró ló dá dúró, àbó pẹ́ lẹ́yìn ni, kò wá dé Àràfá, àsìkò tó wá rí ààyè sí, àbí àsìkò tọ́lọ́run yọ̀ǹda sí fún, òun náà ni òru ní nǹkan bí aago 2 ni tí a ti wọ ọjọ́ kèló, a ti wọ ọjọ́ kẹwàá tí ń ṣèjọ́ ọdún. Tó bá já sí pé àsìkò yẹn náà ló bá ráyè tó bá fi lọ, ó tún kù àsìkò tó lè lò ní Àràfá. Bákan náà, ó lè jẹ́ pé ìgbà tí ó kù díẹ̀ kí wọ́n pèrún àsùbá, kán pèrún, kán pè sọ̀látùl fájìr, ó kù díẹ̀ kí wọ́n pèrún yẹn, àsìkò yẹn náà ló wá rí àyè sí tọ́lọ́run yọ̀ǹda sí fún. Àsìkò yẹn náà tó bá lọ, ó tún kù àsìkò Àràfá. Tó túmọ̀ pé lílọ Àràfá yìí, ààyè wà ńlẹ̀ téèyàn ó fi ra trapẹ́, téèyàn ó fi rí àsìkò yẹn mú. Àyè wà ńlẹ̀ láti àsìkò tí a bá ti débẹ̀ láàárọ̀ títí wá lọ di àsìkò tí àsùbá ó tó ní àárọ̀ ọjọ́ kejì tí í ṣe ọjọ́ kẹwàá. Láti ọjọ́ kẹsàn yẹn, journée náà lódidi látòkè délẹ̀, àsìkò Àràfá ni. Láti àti òru náà títí wá lọ di àsùbá, àsìkò tí àlùfájàrí yọ láti kírun níjọ́ kẹwàá tí ó mọ jẹ́ ọjọ́ ọdún, ọjọ́ iléyá. Àràfá gan, àsìkò ẹ̀ dé, ó lásìkò náà títí débẹ̀, àsìkò ẹ̀ gùn títí dàsìkò yẹn. Gbogbo ẹni tí ò bá wá rí ìrọ̀rùn àti débẹ̀, ẹni tó já sí pé dídé Àràfá ò rọ̀ ọ́ lọ́rùn láti àárọ̀ ọjọ́ kẹsàn-án tá a wí yìí wá lọ di alẹ́, kò sáàyè fún, gbogbo ọ̀nà ló fi wá, àbí àbìtìyàṣí pọ̀ lọ́nà, àbí nǹkan kan ṣẹlẹ̀, kò wá rí àyè àti débẹ̀. Àsìkò tó wá ráàyè sí, òun náà ni ìgbà tí àlùfájì ìrun àsùbá ó kù díẹ̀ kó tó ló wá ráàyè sí. Tó bá débẹ̀, ó ní Àràfá, ó ti dúró láràfá náà ni. Ni pé Àràfá yìí, ọjọ́ kẹsàn-án tá a bá lọ, ìgbà tí a dé, àsìkò tí ó dúró sí, òun náà níjọ́ kẹwàá lásìkò tí ìrun àsùbá tó. Téèyàn bá sì lọ bẹ̀, èèyàn bá lọ sí Àràfá, ọ̀ranyàn ni kó láníyàn pé Àràfá ni mò ń lọ, kó dàníyàn ẹ̀, kó kàn mọ́ dàníyàn pé mo kàn ń lọ lásán lọ ṣe fàájì, kó dàníyàn pé mò ń lọ sí Àràfá lábẹ́ àṣẹ Ọlọ́run fún iṣẹ́ hajj. Kéèyàn wá lọ Àràfá, kódà kó ṣe bí ìṣẹ́jú àáyá ń bẹ̀, ó ṣe ṣègọ́dì ń bẹ̀, ó bá jáde, ó ní ládá pé ó lọ Àràfá. Gbogbo ohun tá à ń wí yìí, kí nìdí tá a fi ń wí? Torí pé Ànàbí sallallahu alaihi wasallam ó sọ fún wa pé alhajju Àràfà. In tá à ń pè ní aláàjì, in tá à ń pè ní kéèyàn ní hajj, Àràfá ni o. Àwọn àfáà sì ti kọ ẹnu lórí pé hadith yẹn ń tọ́ wa níka pé téèyàn bá ní hajj, tí hajj èèyàn yóò lálàáfíà, èèyàn ó dé Àràfá. Téèyàn ò bá lọ sí Àràfá, kò ní hajj. Gbogbo ẹni tó bá kúrò nílé, ìlú òwú kó ti kúrò, Áfíríkà ń bí ló ti kúrò ní o, ló lọ sí Mọ́kà, kò wá dé Àràfá, Ó ṣe gbogbo iṣẹ́ hajj pátápátá, Àràfá nìkan ni kò rí ìyọ̀ǹda àti dé, kò ní hajj, hajj ẹ̀ ò lálàáfíà. Ní táwọn àfáà sọ nìyẹn. Àfi kó lọ padà tún iṣẹ́ hajj yẹn ṣe. Nǹkan tó lè fi ní hajj òun ni pé àsìkò wá gbà tó wá gbà tí kò rí àyè, àsìkò tó wá ráyè sí, bóyá ó kù bíi 5 minutes kí àlùfájàrí tó, kí àsùbá tó, ìgbà yẹn ló wá rí àyè àti dé Àràfá yẹn. Ó kàn débẹ̀ lẹ́ẹ̀kan náà ní àsìkò náà wọ́n bá fi ń pèrún, ó ní Àràfá. Torí kí ni o? Torí pé a ti sọ pé láti àárọ̀ ọjọ́ kẹsàn-án títí wá lọ di àárọ̀ àti wá lọ di àsìkò tí àlùfájàrí yọ ní àsùbá ọjọ́ kẹwàá, ìgbà yẹn ni àsìkò náà ń tán, ìgbà yẹn ni expiration, ìgbà yẹn lásìkò náà ó dúró. Téèyàn bá sì wá lọ, kódà kó jẹ́ pé 1 minute ló ṣe àbí ó ṣe segọ́dì ni ló fi débẹ̀ kásìkò yẹn tó tán, ó dé Àràfá nìyẹn. Wallahu a'lam. Àràfá tá sì wí, ààyè kan ni tó yá sí pé kò sí nínú Mọ́kà ní ààyè, kò sí nínú haram. Ó ti yé, haram, jíjáde kúrò nínú haram láfi dé Àràfá, tó túmọ̀ pé àwọn náà ti mọ̀ gbogbo nǹkan náà ni ó ní limit. Ibi tí haram ó ní limit dé, kò dé haram ní limit dé Mina. Ó ti yé nísìn, Mina wọnú haram, àmọ́ Àràfá ò wọnú ẹ̀. Òun la fi sọ fún wa pé in tá ń pè ní Àràfá o, ààyè kan tí gbogbo wa náà ti jọ mọ̀ ni, tó já sí pé kò wọnú haram. Ṣé mọ̀ pé in tá ń pè ní haram òun níbi tí Ìkábà wà, ó sì ní àwọn ibi tí ó parí sí, haram ni. Àmọ́ Àràfá ò wọnú ilẹ̀ ibi tí haram dé, kò wọ àyè ibi tí haram dé. In tá sì ń pè ní Àràfá yìí, iṣẹ́ lílọ Àràfá nínú hajj, nínú àwọn àgbà iṣẹ́ hajj ni, nínú àwọn pàtàkì iṣẹ́ hajj ni, nínú àwọn olórí iṣẹ́ hajj ní ń bẹ, inú àwọn òpó tó mú iṣẹ́ hajj dúró. Àwọn náà sì mọ̀ tá ń pè ní òpó. Tá a bá kọ́lé, àwọn nǹkan tó gbé ilé dúró tí ò fi wó, àwọn òpó ni tá ń pè ní pòtò. Àwọn òpó tó wá gbé nǹkan dúró yìí, ó dá mi lójú pé gbogbo wa èsì táàfù náà ni pé yóò wó ni. Nígbà tá a bá sọ pé ǹjẹ́ tá a bá yọ àwọn òpó kúrò lábẹ́ ilé tá a gbé dúró, ṣé yóò wó àbí ò ní wó? Èsì táàfù ni pé yóò wó. Bẹ́ẹ̀ náà ni iṣẹ́ òun náà ni Àràfá lílọ nínú iṣẹ́ hajj. Òpó kan tó dúró tó gbé iṣẹ́ hajj dúró ṣinṣin ni. Gbogbo àtà bá ti ṣe kí ni o, tá a bá ti gé òpó yẹn kúrò, ká mọ̀ pé iṣẹ́ hajj yóò wó ni. Lànàbí sọ fún wa pé ànàbí sallallahu alaihi wasallam fi ní alhajju Àrọ̀fà. Bẹ́ẹ̀ sì ni in tá ń pè ní iṣẹ́ hajj yìí àbí in tá ń pè ní Àràfá yìí, lílọ Àràfá nǹkan kan tó yá sí pé a ní òpó, nínú òpó ní ń bẹ, nínú òpó tó gbé iṣẹ́ hajj dúró ní ń bẹ. Àwọn òpó tó gbé iṣẹ́ hajj dúró wọ́n tó mélòó kan, wọ́n lọ bí mẹ́rin, ó ti wọ́n lọ bí mẹ́rin òpó tó gbéṣẹ́ hajj dúró. Bẹ́ẹ̀ sì ni òpó tó wá gbéṣẹ́ hajj dúró tó lọ mẹ́rin yìí, Àràfá ló jẹ́ gbòǹgbò ń bẹ̀ nú gbogbo ẹ̀.
Òun ló jẹ́ gbòǹgbò jù. Tí a bá sọ fún wa nínú ẹ̀sìn ń pé iṣẹ́ ìjọsìn tí òpó bá kúrò nú ẹ̀, kí ni ìdájọ́ iṣẹ́ náà? Èsì tó yẹ ká mọ̀ fún ni pé iṣẹ́ yẹn ò ṣe kí ni o, iṣẹ́ yẹn ò lálàáfíà, títí dìgbà tá fi rattraper iṣẹ́ yẹn tá filẹ̀, títí dìgbà tá fi ṣiṣẹ́ yẹn tá filẹ̀. Èèyàn kírun lọ́wọ́, ó gbàgbé àti ka Fátíà, rákà mẹ́rin ló fẹ́ kí, ó kí rákà, gbà tó kí rákà méjì, ó wà lórí rákà kejì, ó rántí pé nínú rákà àkọ́kọ́ nǹkan Fatiha ń bẹ, nǹkan Suratul Fatiha ń bẹ, nǹkan Suratul Fatiha ń bẹ. Ó rántí bẹ́ẹ̀. Àsìkò tó rántí yẹn, kó mọ̀ pé rákà àkọ́kọ́ tó wù kí òun ò kí, ó ti wà nípò pé kò kí rárá, kó wá fi rákà kejì yẹn kó fi ṣe rákà àkọ́kọ́, tó mọ̀ pé ìrun tó fẹ́ kí yẹn ó ti di márùn, àmọ́ kìí ṣe márùn ni, fọ́tò márùn ló gbé wá, àmọ́ márùn kọ́. Rákàrà tó fẹ́ kí nísìn, ó gbé fọ́tò márùn wá, àmọ́ kìí ṣe márùn, mẹ́rin ni. Tó pé tó kọ́kọ́ kí kò ka fatiha nú ẹ̀, fatiha tí ó wá kà nú ẹ̀ yìí kò ní ẹ bíi pé kò kí rárá ni. Torí bẹ́ẹ̀, gbogbo wà tí òpó bá ti jáde nínú iṣẹ́ ìbáadà, ká mọ̀ pé iṣẹ́ yẹn wó, àfi kí yẹn padà lọ ṣe ni, ó padà lọ ṣe ni. Òpó kọ̀bílé kìí gbé o, sùjúdù sáhàwù hàn, sùjúdù sáhàwù kìí gbé o, ìforíbalẹ̀ ìgbàgbé nínú ìrun kìí gbé òpó o. Kí yẹn sọ pé àgbà tí mo gbàgbé láti ka Fátíà, n bá ti kírun tán, kò nídìí, n bá ti kírun tán náà, ìmọ̀ foríbalẹ̀ lẹ́ẹ̀mejì, kò gbé, wàláhì kò gbé. Bẹ́ẹ̀ ni, ọ̀ranyàn ni kó o ka Fátíà yẹn padà, kó o fi rákà tó ń kà lọ́wọ́ yẹn kó o fi ṣe rákà àkọ́kọ́. Tó túmọ̀ pé ìgbà tó dìde ní rákà kejì, òun ka Fátíà lọ, ló wá rántí pé ó ka Fátíà nínú rákà àkọ́kọ́, ó fi rákà kejì yẹn ó fi ṣe rákà àkọ́kọ́. Tó bá kí rákà àkọ́kọ́ yẹn, rákà kejì yẹn tó bá ti kí, tó bá ti lọ ìforíbalẹ̀, èyí tó fi jókòó tẹ́lẹ̀ tí ó fi mọ jẹ́ rákà kejì, pé a mọ́ jókòó fún rákà méjì tá bá ti kí, ó fi dìde lẹ́ẹ̀kan náà ni o, yóò mọ̀ dúró nídòó pé rákà àkọ́kọ́ ló kí yẹn, ó kíkàn fi kó náà kó tó wá jókòó ìjókòó àtàyè àtàkọ́kọ́. Wọn kí gbogbo wa ní ó ti yé. Torí bẹ́ẹ̀, n tá ń pè lópò, lẹ́yìn ìgbà tí yẹn bá ṣe bẹ́ẹ̀ hàn, tá bá kírun tán, èèyàn ṣẹ̀ṣẹ̀ tó àforíbalẹ̀ sùjúdù sáhàù, ìforíbalẹ̀ ti ìgbàgbé nínú ìrun, yóò ṣe àforíbalẹ̀ yẹn. Àmọ́ ń pé kò dá fátíà yẹn padà, kó wá náà òun fẹ́ lọ foríbalẹ̀, kò gbé o. Nǹkan tí ìforíbalẹ̀ máa ń gbé òun la nǹkan ọ̀ranyàn nínú ìbádà. Tí yẹn bá gbàgbé ọ̀ranyàn, pẹ̀lú àánú Ọlọ́run, ìforíbalẹ̀ máa ń gbé. Lápèjúwe, tí a bá kíráká méjì nínú ìrun, a bá fẹ́ kí zuhuri nísìn, a fẹ́ kí ẹ̀wọ̀n àìlà, a fẹ́ kí zuhuri, tá bá kíráká méjì, kí la ṣe? A jókòó, a ṣe tàṣáhùdì àkọ́kọ́, a kàtá ìyá àtàkọ́kọ́, èyí tí ò ní sọ̀látì Ibrahimiyya nú, òun lákà, a jókòó láfi ka àtá ìyá yẹn. Ṣe rí ìjókòó tá ń jó fi kàtá ìyá yẹn, ọ̀ranyàn nínú ìrun, kìí ṣorígun, ó ti ọ̀ranyàn ni. Ṣe wá rí ìjókòó yẹn, ọ̀ranyàn tó wá jẹ́ ìyẹn ni ó mú kó yá sí pé ńgbà tí èèyàn bá forí balẹ̀, tó bá forí balẹ̀ ní rákà kejì, tó yẹ kó dìde kó jókòó, tó yẹ kó dìde kó ní forí balẹ̀ kó jókòó yẹn, kò wá rántí àti jókòó, bó ṣe kúrò ní ìforíbalẹ̀ yẹn, ó fi dìde dúró ni. Bó bá ṣe ó bá dúró yẹn, ó ṣe wá rántí pé à rákà kejì ni mo kí yẹn, mo kí darí yẹn, ló yẹ kí n jókòó kí ka táyà náà, kí ka tàṣáhùdù náà tọ̀, kó mo bá àwọn náà lọ. Tó túmọ̀ pé ìjókòó yẹn ó ti gbàgbé, kò rí ijó mọ́, ìjókòó yẹn ti bọ́mọ lọ́wọ́, kó mọ kí rákà náà lọ. Àwọn àfáà sọ fún wa láàyè yẹn ń pé téèyàn bá ń lọ ìdúró lọ́wọ́, tó bá rántí, kó padà jókòó, kó padà jókòó.
Àmọ́ tí ò bá rántí, ó ti wá dúró tán, kó tó wá padà wá rántí pé à ń jókòó, kó mọ́ padà jókòó mọ́, kó kí méjì ẹ̀ tó kù ní pípé bó ṣe yẹ kó kí méjì yẹn. Tó bá kí darí tán lẹ́yìn náà, ìgbà yẹn yóò ìforíbalẹ̀ sùjúdù sáhàwì yóò ran ilé yẹn, yóò gbé ilé yẹn. Ó ti yé nísìn. Ṣe ríṣẹ́ hajj, in tó jẹ mọ́ nǹkan ọ̀ranyàn tó wà ń bẹ̀, ẹ̀jẹ̀ máa ń gbé e, pé kíyàn pa ẹran máa ń gbé e. Àmọ́ in tó jẹ mọ́ òpó, ẹran kìí gbé o. Kíyàn pa ẹran àbí kó gbààwẹ̀ kò gbé o, wàláhì kò gbé. Wallahu a'lam. In tí iṣẹ́ ìbáadà lórí bẹ́ẹ̀, torí pé àwa náà ti mọ̀ pé lọ́dọ̀ wa gbogbo ohun tá a bá ti mọ̀, tá a fi òpó sábẹ́ rẹ̀, tá a fi dá dúró, tá a bá yọ kíní ọ̀hún kúrò ńbẹ̀, ó dájú pé kíní tí ń bẹ lókè yẹn yóò padà wálẹ̀ ni, yóò padà wálẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni ìbádà, ìṣe ìbádà fọ́lọ́hun. Torí bẹ́ẹ̀, alhajju Àrọ̀fà, in tá ń pè ní hajji gangan tí ó bá fi lálàáfíà, èèyàn lọ Àràfá ni o. Kódà kó lọ kó má pẹ́ kó tó jáde padà, torí pé lílọ Àràfá yẹn ọ̀ranyàn ni. Kíkúrò ń bẹ̀ lásìkò tóòrùn bá wọ̀, asàfùlọ̀, lílọ Àràfá orígun ni, òpó ni, gẹ́gẹ́ bá ṣe ń sọ̀bọ̀ látẹ̀ẹ̀kan. Lílọ Àràfá nínú iṣẹ́ hajji òpó ló jẹ́. Ok, káwá wà ń bẹ̀ títí wá lọ di ìgbà tí òòrùn bá wọ̀, ọ̀ranyàn lèyún. Ó ti ọ̀ranyàn lèyún. Téèyàn ò bá dúró láràfá títí kásìkò kóòrùn wọ̀, èèyàn dé Àràfá nísìn láàárọ̀, ló tó wá jáde ńbẹ̀, ló tó bá bùkátà míì lọ, kò dúró kóòrùn wọ̀ ná, kò dúró kí àsìkò mọ́gíríbì tó ná kó tó kúrò ńbẹ̀, kó tó mọ̀ pé òun lọ Àràfá, òun pé òun lọ orígun, òun lọ ṣe òpó hajj, ó lọ. Bẹ́ẹ̀ ni Àràfá, ó lọ Àràfá, ó ṣe òpó hajj, àmọ́ kò ṣe ọ̀ranyàn, tó pé ọ̀ranyàn ni kó dúró títí wá lọ dìrọ̀lẹ́ kóòrùn wọ̀. Kò bá dúró títí di ìrọ̀lẹ́ pé kóòrùn wọ̀ náà kó tó jáde kúrò ńbẹ̀, ó ti fi ọ̀ranyàn ńlẹ̀ nìyẹn. Ó fi nǹkan tó jẹ́ ọ̀ranyàn fún, ó fi lẹ̀. Tó bá sì fi tó jẹ́ ọ̀ranyàn fún lẹ̀, àwọn tó lè gbé, ẹ̀jẹ̀ máa ń gbé àwọn ilé yẹn, ààwẹ̀ máa ń gbé àwọn ilé yẹn. Ó ti yé, ẹ̀jẹ̀ lè gbé, wọ́n lè sọ pé kíyàn pẹran, kíyàn gbé, kó gbé, àbí kí ààwẹ̀ gbé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan míì tí yàn bá, àwọn nǹkan tí àwọn àfáà bá sọ tó yẹ pé ó jẹ́ tí yàn lè fi, tí yàn ní agbára ẹ̀ láti fi ṣe, tí pé ẹ̀sìn Ìsìlámù rọrùn ó pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbáwí tẹ́sì Ìsìlámù gbé sínú ẹ̀sìn, la ilaha illallah, yóò tó mọ́ wá fún wa ní alatahyir, ń pé kí yẹn ṣe ṣàyí tí yàn bá lágbára ni. Ẹ wo, èèyàn bá dáràn, kí èèyàn dáràn tán, ká tó mọ́ sọ pé kó ṣe ṣàyí tó bá wù nínú ìtanràn. Ẹ pé ẹ̀sìn Ìsìlámù ó rọrùn gan, ó sì láàánú wa pọ̀. Téèyàn bá búra sórí irọ́, ẹ wo ohun tẹ́sì sọ, ẹ wo ohun tẹ́sì kà, alátàkàyèrè sí ni ń pé èyí tó bá rọ̀ wá lọ́rùn ń bẹ̀ ní ká mú. Èèyàn lè má lágbára, ó lè má lágbára ọ̀kan kó sì lágbára míì, ó lè má lágbára àti bọ́kùn ẹrú, ó lè má lágbára àti fúnyàn lóúnjẹ, ó lè má lágbára àti rán aṣọ fún èèyàn, aṣọ tí èèyàn ń wọ̀, kó wá jẹ́ pé agbára tó ní òun náà ni kó gba àwẹ̀. Torí bẹ́ẹ̀, àwọn ẹlòmíín wà tó já sí gbogbo ìgbà tí èèyàn bá ti búra tó bá parọ́ sórí ẹ̀, èèyàn bá búra sórí irọ́, wọ́n tètè mọ́ sọ pé ó gbàwẹ̀, ó gbàwẹ̀ mẹ́ta, ó gbàwẹ̀ nìkan. Ààwẹ̀ kọ́ làkọ́kọ́ o, kì í ṣe àwẹ̀ làkọ́kọ́ o. Kọ́dà èèwọ̀ ni kíyàn fi àwẹ̀ fi ṣe. Bẹ́ẹ̀ ni, títí dìgbà tí òfin ní lágbára àwọn èyí tó kù. Kò bá ní agbára ẹ̀ ní òmú àwẹ̀, àmọ́ tó bá ní agbára ẹ̀, ọ̀ranyàn ni. Èyí tó jẹ́ tọ́lọ́run pa láṣẹ, tó jẹ́ tàkọ́kọ́ tó pa àṣẹ ni.
Al-amru yaqtadi al-wujub. Àṣẹ tó ń pé Ọlọ́run ó rò pọ̀ mọ́ ọ̀ranyàn pé a gbọ́dọ̀ ṣe ní afẹ́ akọ̀ nọmba túláàsì ni. Kò bá wá sí agbára ilé yẹn, a ṣẹ̀ṣẹ̀ wá ṣe kí ni, a bọ́ sí ìpele míì. Kò bá ságbára ìpele tó tẹ̀lé ẹ̀, a bọ́ sí ìpele kẹta. Kò bá tún ságbára ilé yẹn, a bọ́ sí ìpele kẹrin. Gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ fún ẹni tí kò mọ̀ gbà, ó ṣẹlẹ̀ sí tó yẹn pé ó súnmọ́ ìyàwó ẹ̀ lọ́sàn-án àwẹ̀, tó lọ bá ànábì pé, "Ànábì, mo ti parun o, mo ti ṣòfò o, mo ti bàgbésí ayé ara mi jẹ́ o." Ó sọ bẹ́ẹ̀ fún ànábì. Ànábì ní, "Kí ló ṣẹlẹ̀? Kí ni fa balẹ̀? Kí ni tó ṣẹlẹ̀?" Ó wá ṣàlàyé fún ànábì. Ànábì bí lọ́kọ̀ọ̀kan, ṣo lè ṣe báyìí? Ní àà ìyìn lágbára ẹ̀. Eléyìí ńkọ́? Ìyìn lágbára ẹ̀. Eléyìí ńkọ́? Ìyìn lágbára ẹ̀. Eléyìí ńkọ́? Ìyìn lágbára ẹ̀. Ah, ok, tó bá rí bẹ́ẹ̀, àwọn nǹkan ìbò lọ fi ṣe sára? Ó tún náà lágbára eléyìí náà. Ah, ńgbẹ́ èmi nìkan mo fi yá olóṣì jù ní àdúgbò. Ànábì ní, àà, wọ́n nìkan ló fi yá olóṣì. Inshallah ta'ala, a máa tẹ̀síwájú nínú láàrin ìṣẹ́jú mélòó kan sí àwọn nísìn, inshallah.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, bismillah Alhamdulillah. Gẹ́gẹ́ bí bá a ṣe ń bọ̀ lẹ́ẹ̀kan, ìgbà tárákùnrin yìí tó lọ bá ànábì sallallahu alaihi wasallam, ń pè ànábì, a fi kíní ìfi ṣe àpèjúwe ni, eléyìí gangan kọ́ níbi tá ń lọ. Eré ànábì, mo ti ìsá mọ̀, mo kóra ró títí náà, àmọ́ ìmọ̀gbà tí mo sáré pé mo súnmọ́ ìyàwó mi lọ́sàn-án àwẹ̀. Ànábì fi sọ fún, ànábì ṣẹ̀ṣẹ̀ àwọn nǹkan fún pé, ànábì kọ́kọ́ gbé lórí bó ṣe kó gbé. Ànábì sọ fún, ó kọ́, ó ní ara wò lágbára eléyẹn títí títí tí. Ànábì tún fún ní nǹkan kókè pàtó kò rá ságbára, kò sí kan, kò ṣe kíní àtúní kò tún ṣe sàárà náà, irọ́ ni ó tún yẹn náà ṣe. Ah, ok, gbogbo akíní yìí pín fáwọn èèyàn. Ó ní, ànábì, ṣe rí àwọn tí mo fẹ́ pín fún yẹn, àwọn gangan fúnra wọn tán bá rí irú nǹkan báyìí lọ́dọ̀ wọn, èmi ni wọ́n pè wá fún. Bẹ́ẹ̀ nítorí pé ẹni tó ya olóṣì tó mi nú wọn kò sí, èmi náà ni wọ́n tún gbé wá fún. Ànábì wá sọ pé ok, ìwọ àti ìyàwó ẹ lọ jẹ́. La ilaha illallah. Bil mu'minina ra'ufur rahim. Àánú ànábì ó péye. Àánú ànábì ní agbára. Allahu akbar. La ilaha illallah. Ọlọ́run ní laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum. Ìnira tẹ́yìn bá ń rí, wàláhì, ó tóbi lọ́kàn kẹ́ ẹ mọ́ rí nira. Ṣọmọ pọ́ ọmọ tí ẹnìkan ní rí nira tí ń jẹ́ bákan lára ẹ̀? Tọmọ ọlọ́mọ bá rí nira, ó rí rò. Ọmọ ọlọ́mọ bá rí ìnira, ṣọmọ pé ó rí rò? Ànábì àlítọ́mọ ọlọ́mọ bá rí ìnira sẹ́, ma anittum, gbogbo ohun tẹ́ ẹ bá ti rí ìnira, azizun alayhi, ìmọ̀ ń galẹ̀ mi ẹ̀, ó tóbi lọ́kàn ẹ̀ nípa, ah, ọmọlàkejì mi ní rí ìnira yìí, àwọn ọmọ mi ní rí ìnira yìí, àwọn ìjọ mi ní rí ìnira yìí, àwọn tèmi ní rí ìnira yìí, àwọn mùsùlùmí, àwọn onígbàgbọ́ òdodo, àwọn ní rí ìnira yìí. Ọlọ́run ní azizun alayhi ma anittum, gbogbo ìnira tẹ́ ń rí o, wallah, ó tóbi lẹ́mìí ẹ̀, ó kà á láyà. Ọlọ́run wá sọ pé bil mu'minina ra'ufur rahim nísàlẹ̀ lọ́hùn. Ó ní àánú tó péye sí àwọn onígbàgbọ́ òdodo. Àánú ẹ̀ buhaya, ó ní agbára. Sallallahu alayhi wa sallam. Ànábì ní òkè gbà tó já sí pé ìwọ náà ni ó fi ya olóṣì jù ní àdúgbò, tó já sí pé àwọn èèyàn bá nírú nǹkan báyìí lábẹ́ ọ̀dẹ̀dẹ̀, ìwọ náà bá kó wá fún tẹ́lẹ̀, àti wá àti àwọn aráalé ẹ̀. Òkè, ó bá rí bẹ́ẹ̀ náà, wá àtàwọn aráalé ẹ̀ lọ jẹjẹ́, ẹ lọ jẹ́. Àwọn ẹmọ́ tó dánwó ẹ̀wò mọ́ o, kó lọ tó bá o, kí ẹmọ́ tó ṣẹlẹ̀ sí ẹ mọ́ o. Allahu akbar.
La ilaha illallah. Ṣẹ̀rí Àràfá, lílo Àràfá fún hajj, nínú àwọn iṣẹ́ tó ga jù nínú iṣẹ́ hajj ni, tó tóbi jùlọ nínú àwọn òfin kan tó tóbi nínú àwọn iṣẹ́ ìbáàdà, ìjọsìn iṣẹ́ hajj, àwọn ìjọsìn tó wà nínú iṣẹ́ hajj, nínú èyí tó tóbi jù òun ni iṣẹ́ lílọ Àràfá ń bẹ. Bẹ́ẹ̀ sì ni a bá sọ pé alwuqufu bi Àràfá, ìlọ dúró ní Àràfá, kò túmọ̀ pé ta bá dé Àràfá a gbọ́dọ̀ jókòó. N tá à ń sọ kọ́nu. A sọ fún wa pé ta bá dé Àràfá o, a gbọ́dọ̀ dúró láàyè kan ṣo náà. A sì sọ pé kó ń tọ̀ ń jókòó lọ́rọ̀ yàn. A sọ fún pé kó dùbúlẹ̀. Ìwọ̀n bá bó ṣe ní agbára mọ́, bẹ́ẹ̀ ni kó ṣe rí, kó ṣe lu Àràfá gbà. Ó ti torí bẹ́ẹ̀, kìí ṣe pé nínú májẹ̀mú ni pé ta bá dé Àràfá ò tó pẹ́ tó sọ pé àlùwùkúfù, ìdúró, kò túmọ̀ pé ta bá dé Àràfá kó jẹ́ pé ìdúró láwà dúró, àwà dúró ń bẹ̀. Kọ́dà tó bá wo èèyàn, èèyàn lè wà láràfá kó jẹ́ pé kó gun nǹkan, ó lè wà lórí nǹkan gun ẹ̀, ó wá yẹn pé ẹṣin ló bá gbé lọ bẹ̀, ó lè wà lórí nǹkan ẹṣin, ó lè wà lórí ẹṣin ẹ̀gán kó wà ń bẹ̀ títí títí kásìkò tí ó fẹ́ kúrò ń bẹ̀ kó tó. Ó lè wà níjókòó, ó lè wà ń dùbúlẹ̀, ó lè wà ní ọ̀gbọ̀kún, kò sí bí ó ṣe lè wà ó bá ti wà láràfá. Kókó ni pé kó wà ní Àràfá yẹn pẹ̀lú àníyàn pé mò ń ṣe ìjọsìn fọ́lọ́hun lábẹ́ àwọn iṣẹ́ hajj tọ́lọ́hun ní ká ṣe. Kó láníyàn pé àtọ̀ mo wá jíṣẹ́ tọ́lọ́hun rán mi, mo wá pé ní tọ́lọ́hun bá ní kí n pé, mo wá dúró láràfá tí ó jẹ́ kí iṣẹ́ hajj mi pé kó lálàáfíà. Àràfá yìí a ti mẹ́nu bà ìdájọ́ rẹ̀ nínú àwọn àlàyé tá à ń ṣe lẹ́ẹ̀kan, àmọ́ ìpele tó kàn ìdájọ́ Àràfá ni ìdájọ́ dúdúró ní Àràfá nínú hajj. Àwọn àfáà jẹ́ ó yé wa pé alwukufu bí Àràfá ruknun min arkani alhajj. Kéèyàn lọ dúró ní Àràfá, òpó kan ló jẹ́ nínú àwọn òpó tí ó gbé iṣẹ́ hajj dúró. La yasihhu alhajju biduni, la yasihhu alhajju biduni. Hajj o kò lè lálàáfíà tí ò bá ti sí Àràfá nínú ẹ̀. Tí a bá ṣe hajj tí ò sí Àràfá ń bẹ̀, ń tọ̀hún kò ní ṣe hajj o, kò ní kò hajj ẹ̀ ò lálàáfíà. Torí pé Annabi sallallahu alaihi wasallam ó sọ fún wa pé alhajju Àràfá, n tá ń pè ní hajj gangan Àràfá ni, lílọ Àràfá ni. Hadithi yìí bàbá wa Albani wọ́n sọ haha ẹ̀. Eléyìí Ànábì sọ gbólóhùn pé alhajju Àràfá, n tá ń pè ní hajj gangan ó láràfá tá a bá lọ, lílọ dúró ní Àràfá, ó gẹ́gẹ́ là ń pè ní hajj. Tí hajj ó bá lálàáfíà ó lílọ Àràfá ni. Eléyìí wá ń tọ́ka fún wa pé n tá ń pè ní lílọ Àràfá yìí, nǹkan tó tóbi jùlọ ni nínú àwọn orígun. Ó wá ń tún fi ń yé wa fúráàsì tánàbí wí yìí pé alhajju Àràfá, ń tún fi ń yé wa pé ńgbà tí lílọ Àràfá ó bá bọ́ mọ́ èèyàn lọ́wọ́, iṣẹ́ hajj bọ́mọ lọ́wọ́ nìyẹn. Tó yẹ pé bàtánàbí fẹ́ sọ, ànábì ní alhajju Àràfá, iṣẹ́ hajj Àràfá ni. Ó túmọ̀ ẹni pé bí ò bá ti ṣiṣẹ́ hajj, tí ò bá ti sí Àràfá, a bá ti rí Àràfá nínú iṣẹ́ hajj èèyàn, kò sí hajj nìyẹn. Bí ká sọ pé Àràfá ni hajj. Naam. Àwọn àfáà ajma al-ulama'u ala annahu ruknun la yatimmu al-hajju illa bih. Àwọn àfáà ti kọ ẹnu lórí pé hajj, iṣẹ́ hajj kò tí ì lè pé, kò lè lálàáfíà àfi ká ṣíkárí Àràfá ń bẹ̀. Àsìkò la máa ń wá, la máa ń dúró ní Àràfá yẹn? A ti sọ mọ́rọ̀ tẹ́lẹ̀, yabda'u min zawali shamsi yawma at-tasi'.
Ìmọ̀ ń bẹ̀rẹ̀ ní àárọ̀ nígbà tóòrùn bá ti yọ, àsìkò yẹn náà ni ó bẹ̀rẹ̀. Kí ló fà á tó fi dáa ká mọ àsìkò tí Àràfá bẹ̀rẹ̀? Òun ni pé ṣáà mọ̀ pé nínú iṣẹ́, nínú ìbáàdà, nínú ìjọsìn, àkọ́kọ́ máa ń rí alẹ́ náà ká tó rí ọjọ́, ká tó rọ̀sán. Ló fi já sí pé nígbà tí a bá bímọ, ìgbà tí èèyàn bá bímọ ní òní, òní yìí nísìnyí mercredi lónìí àbí khamis, jeudi lónìí. Tí èèyàn bá bímọ ní jeudi òní ní àárọ̀, tó wá fẹ́ ṣe súná, mercredi ni ó ṣe súná. Torí pé a bá sọ pé jeudi, vendredi, samedi, dimanche, lundi, mardi, mercredi, yóò mọ̀ jẹ́jọ́ keje. Torí pé ọjọ́ keje la máa ń ṣe súná, kì í ṣe ọjọ́ kẹjọ. Téèyàn mo ní téèyàn bá bímọ lónìí láàárọ̀ òní, òní jeudi, súná ẹ̀ tí ó ṣe mercredi ni ó ṣe. Tọ́ àmọ́ téèyàn bá bímọ lónìí jeudi, tó jẹ́ pé àsìkò tó bí ìrọ̀lẹ́ ló bí lásìkò tó òun ti wọ̀. Téèyàn bá bímọ lónìí jeudi ní ìrọ̀lẹ́ nígbà tí oòrùn ti wọ̀, tí mọ́gìrìbì ti tó, tó bá fẹ́ ṣe súná yẹn, jeudi ni ó ṣe súná. Jeudi tó sì ṣe súná yìí, jeudi yẹn náà ń ti túmọ̀ pé ọjọ́ 7 ló ṣe, àmọ́ fọ́tò ọjọ́ 8 ló gbé wá. Kí nìdí? Òun ni pé ṣé ẹ rí téèyàn bá bí ọmọ lásìkò tó òòrùn bá ti wọ̀ ní jeudi òní, kó mọ̀ pé òun bímọ yẹn níjọ́ vendredi ni, ọjọ́ Jímọ̀ ló bímọ yẹn. Torí pé ńgbà tó òòrùn ti wọ̀ yẹn, a ti bọ́ sí ọjọ́ Jímọ̀ níjọ́ jeudi. Níjọ́ jeudi ní ìrọ̀lẹ́ ńgbà tóòrùn bá ti wọ̀, téèmọ̀ èèyàn bá bímọ ńgbà yẹn, àsìkò tí ó ṣe súná òun náà ni kò ní ṣe súná ní mercredi, jeudi ni ó ṣe. Jeudi tó bá sì ṣe yìí ń túmọ̀ pé ọjọ́ keje ló ṣe, torí pé jeudi, ìrọ̀lẹ́ jeudi tóòrùn ti wọ̀ tó bímọ yẹn, á kà á pé jọ́ vendredi ló bí. Tó bá sì bímọ ní jọ́ vendredi, tó bá ṣe súná, jọ́ jeudi náà ni ó ti ṣe. La fi sọ pé à ń kọ́kọ́ máa ń rí òru náà ká tó rí ọ̀sán. Ṣé wá rí, tá a bá mọ àsìkò tí Àràfá bẹ̀rẹ̀, ìyẹn ó mọ rò pé ọjọ́ tẹ́ríwíyà, ọjọ́ tá a sọ pé a lọ sí Mínà níjọ́ kẹjọ, ìyẹn lè rò pé bóyá àgbà tó jẹ́ pé àkọ́kọ́ ń rí òru náà ká tó rí ọ̀sán nínú ẹ̀sìn. Ó ń tàn, ó lè rò pé ok, ìgbà tó wá rí bẹ́ẹ̀ o, ó lè kúrò ńlé ní nǹkan bí aago 8, àìmú ní aago 8, ó lè kúrò ńlé ní ọjọ́ kẹjọ, ó lè kúrò ńbẹ̀ kó lọ Àràfá lásìkò tóòrùn bá ti wọ̀. Ó lè lọ Àràfá kó sọ pé àgbà tí mo ti wà tó pé Àràfá nísìn, ọ̀la làràfá, àmọ́ àkọ́kọ́ mọ́ rí òòrùn náà, gbà tí òòrùn ti wọ̀ yìí nísìn, mo ti dúró láràfá náà ni. Kò rí bẹ́ẹ̀. Àsìkò tí Àràfá bẹ̀rẹ̀, zawalu shamsu, min zawali shamsi, lásìkò tí a bá ti wọ àárọ̀, tí ìgbà tí tóòrùn bá ti yọ lásìkò ìyálẹ̀ta, ìgbà yẹn ni dídúró ní Àràfá ó bẹ̀rẹ̀. Àsìkò ló wá parí sí? Òun náà ni àsìkò ọjọ́ kejì ìjọ yẹn tí ó mọ jẹ́jọ́ kẹwàá níjọ́ ọdún, kó tó di bí pé ká tó kírun àsùbá, nígbà tá àlùfájàrí bá ti yọ, àsìkò yẹn ló parí sí. Àsìkò yẹn ní expiration fún àsìkò tí ìyẹn lè dúró ní Àràfá, tí ìyẹn ó sì ní ládàá pé ó lọ Àràfá. Torí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ mọ àsìkò tí à ń lọ Àràfá tí ń bẹ̀rẹ̀, a sì gbọ́dọ̀ mọ àsìkò tí yóò parí sí, nítorí ìgbà tí àsìkò tó nǹkan tó mọ̀ pé fẹ́ yíwọ́ tó bá lọ yíwọ́ fún ẹ, kó máa lọ di wípé ó lọ odidi Odidi ìlú náà lọ́hùn, ó wá ní ládàá pé ó wá ní hajj, hajj ẹ̀ ò lálàáfíà. Ọ̀rọ̀ yẹn ni kó wọ́n ṣe kí ni o, kó mọ́ ìbẹ̀rẹ̀ tí Àràfá tó, àsìkò tí à ń lọ Àràfá, àsìkò tí dídúró ní Àràfá ó bẹ̀rẹ̀ àti àsìkò tí ó parí sí, ó gbọ́dọ̀ dá mọ̀. A sọ fún wa pé àsìkò ní ìdúró ní Àràfá bẹ̀rẹ̀, òun náà ní àárọ̀ ọjọ́ kẹsàn-án, àárọ̀ ọjọ́ kẹsàn-án ni. Wa yantahi bi tulu'i fajri yawmi an-nahr al-ashir min dhil hijjah. Àsìkò tí ó parí sí òun ní àárọ̀ ọjọ́ ọdún iléyá, yẹn àsùbá ọjọ́ ọdún iléyá, àsìkò yẹn ni ó parí. Àsùbá àsìkò alfajari bá ti tó, àsìkò yẹn ni yóò dúró sí. Wa man adraka al-wuqufa fi ayyi juz'in min hadha al-waqt, gbogbo eléyìí láti sọ lẹ́ẹ̀kan. Ẹni tí ó bá dúró tó bá rattrapé lílọ Àràfá yẹn, dídúró láràfá, ó rí ṣáǹsì ẹ̀ tó yẹn pé ìṣẹ́jú títí kan ló kàn ṣe, bóyá sẹ́gọ́ndì ló ṣe ń bẹ̀ kásìkò náà tó expire, kásìkò náà tó lọ, faqad adraka al-hajja, ó ti ní hajj o. Ọlá òní ń bẹ fún ọjọ́ Àràfá, àti pé dúdúró ní Àràfá ọlá òní ń bẹ fún. Àkọ́kọ́ ni pé ọjọ́ Àràfá yawmu maghfira wa rahma, ọjọ́ tọ́lọ́hun foríjì ni. Ẹ̀yin náà tó ọlá yẹn náà ó ti kọ́kọ́ tó ná, kódà kó mọ́sọ̀ láàmì ìmọ̀ lẹ́yìn ẹ̀. Àwọn ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀, kó mọ́jọ́ tọ́lọ́hun fẹ́ foríjì ẹ̀, tó fẹ́ mójú kúrò fún ẹ lórí àwọn ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀, ṣo mọ̀ pé ọjọ́ ńlá ni, ọjọ́ tó pàtàkì ni, ọjọ́ tó fi lọ́lá jù ni. Yawmu maghfiratin wa yawmu rahma, ọjọ́ àforíjì ni, ọjọ́ kẹsì ni. Annabi sallallahu alaihi wasallam ó sọ fún wa ní ìbámu sí tá a wí yìí, ọ̀rọ̀ yìí ń jẹ́rìí tá a wí yìí, ń péjọ tó lọ́lá jùlọ òun níjọ́ Àràfá jẹ́. Annabi sallallahu alaihi wasallam ó ní ma min yawmin akthara min an yu'tiqa Allahu fihi abdan minan nar min yawmi Arafa. Kò síjọ́ kankan tó wà láyé tí ń bẹ nínú àwọn ọjọ́ ayé èyí tí Ọlọ́run máa ń bọ́kù ẹrú fún ẹrú, tọ́lọ́run ó bọ́kù ẹ, yóò sọ ọmọ àlìjẹ́nà, ọmọ iná di ọmọ àlìjẹ́nà tó tójọ́ Àràfá. Bẹ́ẹ̀ ni, kò síjọ́ kan tó bá jọ pé kò síjọ́ kan tó bá ọjọ́ Àràfá níbi kọ́lọ́hun yọ̀yàn kúrò ní ìjẹ́ ọmọ ọ̀nà kó sọ di ọmọ àlìjẹ́nà. Hadithi alimamu Muslim ni wọ́n gbà wá. Nínú àwọn ọlá tí ń bẹ fún ọjọ́ Àràfá yìí, òun níjọ́ tọ́lọ́hun tó máa ń fi nǹkan fi máa ń fi wá fi ṣèyànràn. Ọlọ́run máa ń fi wá fi ṣe ìyànràn. Annabi sallallahu alaihi wasallam ó sọ fún wa pé ó ní inna Allaha yubahi bi ahli Arafat ahla as-sama. Ọlọ́run ọba yóò máa fi àwọn tí ń bẹ ní Àràfá níjọ́ Àràfá yìí, yóò máa fi wọ́n fi ṣèyànràn níwájú àwọn tí ń bẹ ní sánmọ̀, ń pè ẹ̀yin mọ̀lẹ́kà mi, ṣé bẹ́ẹ̀ rí ẹ̀ ń jọ́sìn fẹ́mi Ọlọ́run lóòótọ́, àmọ́ ẹ sáà rí pé àwọn èèyàn wọ́n pọ̀ ní Àràfá táwọn náà ń jọ́sìn fọ́lọ́run, tí wọ́n ń pè mí Ọlọ́run ọba. Ẹni tí ń ka Kùránì ń bẹ́nu wọn, ẹni tí ń ṣàdúrà ń bẹ́nu wọn, ẹni tí ń ṣe sọ́dákọ̀, tí ń ṣe sàárà ń bẹ́nu wọn, ẹni tí ń sọ̀rọ̀ Ọlọ́run ọba ń bẹ́nu wọn, ẹni tí ń ṣe dáadáa lóríṣiríṣiríṣi ń bẹ́nu wọn. Ẹ̀yìn bá ṣe pọ̀ tó tí wọ́n ń kírun tán yan náfìlà tó yẹ pé tèmi Ọlọ́run ọba náà ń ṣe, Ọlọ́run ọba yóò mọ̀ wá fi ṣèyànràn níwájú àwọn ará sánmọ̀, àwọn ará sánmọ̀ lọ́hùn. Hadithi yìí alimamu Al-Albani àbí àwọn bàbá wa Al-Albani wọ́n ṣe kí ni, wọ́n sọ haha ẹ̀, wọ́n ní àlàáfíà ń bẹ lára hadithi tó lálàáfíà ni. Nínú àwọn ọlá tí ń bẹ fúnjọ́ yìí, òun náà ni pé ọjọ́ Tí a mọ́ fi ń ṣàdúrà jù tọ́lọ́run sì ń gbàdúrà ni. Ànábì sọ fún wa pé khairu du'a'i du'a'u yawmi Arafa. Àdúrà tí ó fi wá ń dára jù, òun làdúrà tá a bá ṣe níjọ́ Àràfá. Ọjọ́ Àràfá tó bá rí àyè ṣe àdúrà, ah, tuba laki, oríire ni fún ẹ. Wallah, tí èèyàn bá rí àyè fi ṣe àdúrà níjọ́ yẹn, oríire ni fún. Torí pé Ànábì sọ fún wa pé àdúrà tó fi ń lọ́lá jùlọ téèyàn ṣe, àbíjọ́ tó fi lóore jùlọ kéèyàn ṣe àdúrà, tádùá yẹn sì ń gbà tààrà lọ́sọ́dọ̀ Ọlọ́run, látọ̀dọ̀ Ọlọ́run yóò gbà tààrà ni, òun níjọ́, òun làdúrà tá a bá ṣe ń jọ́ Àràfá. Ọjọ́ Àràfá yìí sì ni ọjọ́ tá a tó ń pé ẹ̀sìn ni, ọjọ́ tí Ọlọ́run ọba pé ẹ̀sìn ni. Ọjọ́ yẹn náà ni àwọn àlùfáà jẹ́ kó yé wa pé àwọn mufassirun wọ́n ní jọ́ yẹn gangan, ọjọ́ yẹn lọ́lọ́run ṣe kí ni o, ló sọ áyà ọjọ́ Àràfá yẹn gangan lọ́lọ́run sọ áyà al-yawm akmaltu lakum dinakum. Òní o, èmi Ọlọ́run ọba mo ti ṣe àṣẹ pé mo ti pé ẹ̀sìn yín fún yín o, wa atmamtu alaykum ni'mati, ìdẹ̀ra tèmi Ọlọ́run ọba mo ti pé eléyín lórí o, wa raditu lakumul Islam dina, mo sì wá ń fi yọ́nú sí o, mo yọ́nú sí yín látara ẹ̀sìn Ìsìláàmù, àbí mo fi ẹ̀sìn Ìsìláàmù mo fi yọ́nú sí yín, mo ṣe ẹ̀sìn Ìsìláàmù ní ẹ̀sìn tó já sí pé ẹ̀sìn tèmi Ọlọ́run bá yọ́nú sí, wípé ẹ̀sìn tí mo yọ́nú sí nìyẹn tí mo sì mọ̀ lẹ́sìn gangan òun ní Islam. Ẹ wo ṣíjọ́ tó lọ́lá kọ́ ni ìjọ tó Ọlọ́run sọ áyà báyìí kalẹ̀, ìjọ tó lọ́lá ni. Àwọn iṣẹ́ ò ní iṣẹ́ hajj níjọ́ Àràfá, iṣẹ́ alájì níjọ́ Àràfá, àwọn iṣẹ́ ò ní ó mọ̀ ṣe àti mẹ́nubà púpọ̀ tẹ́lẹ̀. Ó tọ́ fún alájì níjọ́ Àràfá kó máa ṣe àdúrà lọ́pọ̀lọpọ̀, kó má fọlọ́run bá ńlẹ̀. Àdúrà tánàbí sọ fún wa pé òun mọ́ sábà ṣe jù níjọ́ yẹn, òun náà ni la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Àdúrà tánàbí máa ń ṣe jù níjọ́ náà gangan òun nìyẹn o. La ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Bàbá wa Albani wọ́n ní hadithi yẹn o, hadithi tó dáa, tó lálàáfíà ni, tó rẹwà ni, tó fáyìn ni. Alhamdulillah. Ànábì sì jẹ́ ó yé wa pé àdúrà tóun máa ń ṣe níjọ́ Àràfá tó fi lọ́lá jùlọ, tó lóore jùlọ tóun máa ń ṣe, òun náà ni èyí tá a ṣe yìí, òun lànábì máa ń ṣe, àtòun àtàwọn ànábì tó ti ṣíwájú tòun, àwọn àdúrà tó máa ń ṣe náà nìyẹn. Wọ́n sọ pé la ilaha illa anta, la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Àdúrà yẹn, àdúrà tó fi lọ́lá jùlọ èyí tí ànábì máa ń ṣe lásìkò ìjọ Àràfá nìyẹn. Ó wá dáa, kì í ṣọ̀rọ̀ yẹn ni kó jẹ́ pé lẹ́yìn náà ni èèyàn mọ̀ ṣe ni kò ní ṣe míì ara kéèyàn mọ̀ ṣe lẹ́yìn, ó tún lè mọ̀ ṣe àwọn àdúrà míì náà. Rabbana Allahumma atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar, àbí kó sọ pé Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Kí èèyàn mọ̀ ṣàdúrà yẹn dáadáa, àdúrà tó dáa jù kí èèyàn mọ̀ ṣe níjọ́ Àràfá òun làdúrà yẹn. Kí èèyàn mọ̀ ṣe lẹ́yìn náà, eléyẹn náà dáa kí èèyàn mọ̀ ṣe níjọ́ Àràfá. Bákan náà, nínú àwọn iṣẹ́ tó jí ó tọ́ fún alálàájì kó máa ṣe, èyí tó dáa kálálàájì máa ṣe níjọ́ Àràfá, òun náà ni pé kó máa tẹ́ ọwọ́ ẹ̀ kó sì máa ṣe àdúrà, kó tẹ́ ọwọ́ báyìí kó fi máa bẹ Ọlọ́run. Torí pé tí èèyàn bá tẹ́ ọwọ́ bá sọ fọ́lọ́run pé Ọlọ́run ọba mo fẹ́ nǹkan báyìí, Ànábì ní Ọlọ́run á máa tijú àti dá ọwọ́ èèyàn padà fẹ́nìyàn lófìfo, yóò ṣe nǹkan tó ń tọ̀hún fẹ́ pẹ̀lú àánú rẹ̀. Bákan náà, ọjọ́ Àràfá ó jẹ́jọ́ kan tí èèyàn lè profite láti túbá lórí àwọn ẹ̀ṣẹ̀ tó wà lọ́rùn èèyàn, lórí àwọn ìwà tí èèyàn ti ń hù tẹ́lẹ̀ tí ó dáa. Bákan náà, àdúrà tí èèyàn bá ṣe ń jọ yẹn, kí èèyàn máa ṣe láṣẹ àṣetẹnumọ́, kó má ṣe kó sọ pé ó ti sú mi, ìṣe mọ́, ó ti rẹ̀ mí, kí èèyàn máa ṣe láṣẹ tẹnumọ́ ni. Bákan náà, kí èèyàn bá fẹ́ máa ṣe àdúrà, kí èèyàn máa ṣe àdúrà yìí Ní lẹ́ni tí ó dojúkọ kíbùlà, ó ti èèyàn ó dojúkọ gábàsì tí èèyàn bá fẹ́ ṣàdúrà yìí. Ó dáa kí èèyàn dojúkọ gábàsì. Dídojúkọ gábàsì yìí yóò tún jẹ́ àmì gbígbàdúrà kan fún èèyàn. Nínú àwọn àṣìṣe tó wà fáwọn tí wọ́n ń ṣiṣẹ́ níjọ́ àwọn alálàájì níjọ́ Àràfá, àwọn àṣìṣe kan wà fún wọn tó máa ń ṣe níjọ́ Àràfá yìí. Nínú àwọn àṣìṣe bẹ̀, òun náà ni al-inshighalu bil kalami awil hatifi badal ad-du'a. Ó ti badal ad-du'a. Kí èèyàn ṣe kí ni, wọ́n mọ̀ ṣe kí ni, wọ́n fi àwọn nǹkan tó pàtàkì, ṣíṣe àdúrà, kíka Quran, wọ́n fi gbogbo ẹ̀ lẹ̀. Ọ̀rọ̀ nìkan ni wọ́n mú ni wọ́n mọ̀ sọ, àbí kán mọ̀ tẹ portable, kán mọ̀ tẹ fóònù. Òun náà fi ṣe pàṣípàrọ̀ àdúrà. Tó ìjà sí pé fóònù wà ńlẹ̀, gbogbo ìgbà tó bá wù wọ́n náà lè tẹ̀. Tó bá parí iṣẹ́ hajj nísìnyí, bá délé, àyèmọye fóònù tí wọ́n tẹ̀. Kéèyàn wá fi yẹn ńlẹ̀, kéèyàn wá fi àdúrà ńlẹ̀. Àràfá kò sí ìlú ẹ̀, ibi tó wà náà nìyẹn. Tó bá tó wá wà ń lu ẹ̀ náà, kì í ṣe gbogbo àsìkò ló wà fún. Ọjọ́ ta ní náà níjọ́ yẹn gangan, ọjọ́ tó pàṣẹ ẹ̀ tó orí wa ń bẹ̀, òun náà níjọ́ yẹn gangan. Kí o wá fi àdúrà kó wá fi lé ẹ̀ ńlẹ̀, kó máa rán nǹkan míì. Ẹ dákun, ẹ jẹ́ á ronú sí i. Bákan náà, nínú àwọn àṣìṣe, òun náà ni i'tiqadu luzumi as-su'udi ala jabal rahma. Àwọn ẹlòmíì wà, ó lè jẹ́ ibi àpáta kan wà ń bẹ̀ tó yẹ pé bẹ̀ ni wọ́n lọ jókòó sí, tó já sí pé kò burú láti débẹ̀, àmọ́ kì í ṣọ̀ranyàn ni. Àwọn ẹlòmíì ti mú lọ́ranyàn pé èèyàn bá lọ Àràfá, kò bá débẹ̀ kò láràfá, kò sẹ́ni àmọ́ ibi tó ti gbọ́ léyìn. Ànábì ò sọ, Ọlọ́run ò sọ, àwọn àfáà kan ò sì sọ bẹ́ẹ̀. Ó ti yé nísìn tí yẹn ó bá rọ̀ yẹn lọ́rùn ní tá à ń pè ní Àràfá, gbogbo ààyè ní Àràfá, gbogbo ààyè tó sọ pé Àràfá, tí yẹn bá ti dé Àràfá, ibẹ̀ náà làràfá. Èèyàn gbọ́dọ̀ wá sọ pé ọ̀ranyàn ni o, ń gbọ́dọ̀ ṣe kí ni, ń gbọ́dọ̀ lọ dúró ní àpáta báyìí, ń gbọ́dọ̀ lọ bí báyìí, ń gbọ́dọ̀ ṣe kí ní kan báyìí. Rárá, tí ó bá rọrùn láti dé ibi tí ó fẹ́ dé yẹn, débẹ̀, àmọ́ kì í ṣọ̀ranyàn. Bákan náà, nínú àwọn àṣìṣe tó wà ń jọ Àràfá yìí fáwọn ẹlòmíì, òun náà ni pé àwọn ẹlòmíì wọ́n kúrò ní Àràfá kásìkò kóhun tó wọ̀. Ó ti wọ́n kúrò láràfá kí òòrùn tó wọ̀. Ó tún lè jẹ́ pé bóyá ó ṣẹ̀ṣẹ̀ dé ni o, ó ṣẹ̀ṣẹ̀ dé, kò tí ì ju bí ìṣẹ́jú 6, ìṣẹ́jú 10, wákàtí kan, lẹ́ẹ̀kan náà yóò tún kúrò ńbẹ̀ ní ọ̀sán. Ẹ̀yìn àyílà ló dé, ó yẹ tó gbéra, ó yẹ tó kúrò ńbẹ̀. Ẹ̀yìn bá tẹ̀ dé láti àárọ̀ títí wá lọ dìgbà yẹn, ó bá ní nǹkan tó fẹ́ gbé kúrò ńbẹ̀, ó lè kúrò ńbẹ̀, ó lè kúrò, àmọ́ ó yẹ kó dúró títí lọ di àsìkò tóun bá wọ̀ ni. Àmẹ́lòmíì kò ní ṣe kíni, kò ní kálé yẹn kún kankan, ó lè díbẹ̀ nísìkò tó padà dìde, ara ò balẹ̀ síbì kan. Gbogbo eléyìí, nǹkan tí inú àwọn nǹkan tí máa ń jẹ ládàá wa, òun ni àwọn nǹkan báyìí. Àwọn àṣìṣe yìí, nǹkan tó rọrùn láti filẹ̀ ni, ẹ jẹ́ á gbìyànjú ká filẹ̀, kó má jẹ́ pé àwọn nǹkan tí ò tó nǹkan kan òun ni ó mọ̀ ba iṣẹ́ ládàá wa jẹ́, ni ó mọ̀ ba iṣẹ́ hajj wa jẹ́. Bákan náà, àwọn ẹlòmíì tí wọ́n fẹ́ lọ Àràfá, ń jọ Àràfá, wọ́n kàn lọ Àràfá ni, kò sí ọ̀rọ̀ àníyàn kankan. Lóòótọ́ a sọ pé kó sọ pé Allahumma nawaitu kí ni a nídìí ẹ̀, àmọ́ fi sọ́kàn ń pé òun lo Àràfá lábẹ́ àṣẹ Ọlọ́run ọba, ó fẹ́ fi lọ ṣèjọsìn fọ́lọ́run. Ó ládìyàn kan, ó kàn lọ fúnra ẹni. Ó yẹ ká ṣàtúnṣe àwọn àyè yẹn. Ọlọ́run yóò gbà fún èmi àti ẹ. Èyí tá a wí, kọ́lọ́run jẹ́ ó ṣe gbogbo wa ní àǹfààní. Àwa tá a wí àtẹ̀yìntẹ́ gbọ́, Ọlọ́run jájọ jèrè ń bẹ̀ níhìn ayé, kọ̀kọ́ sáré àti gbangba alqiyama. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu alla ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Allahumma salli ala Muhammadin wa sallim.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.